Èèyàn bá ṣèyàn níkà, a máa ń rojọ́ ẹ̀ kiri. Ọmọbọ́lájí Amúsàn JP Ilẹ̀kùn, torí èmi ṣe máa ń pe Ọláìyá ní 3 in 1 fún mi. Ọláìyá ti di ọ̀gá. Méjì jẹ́ ọmọọṣẹ́ Ọláìyá ń gbà yẹn.
Ọmọọṣẹ́ kẹ̀.
Ọmọọṣẹ́ òun Alásàrì, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́. Bọ́lájí Amúsàn yẹn, làwọn náà ni wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ tíátà, but mo senior ẹ̀, mo senior láti tún èmi ní Ṣẹ́gun Adéníjì yẹn fi wọ inú tíátà. Àwọn Ọdúnládé, àwọn èèyàn sínú story tá à ń sọ yìí.
Láǹkèrè.
Ọláìyá tó jẹ́ pé èmi ni mo kàn ṣó mọ́ lórí.
Tálẹ̀ kan ṣo mọ́ lórí.
Ìgbà tí mò ń ṣe ẹ̀dán yẹn, last scene, last day, bí iná ṣe mú mi lẹ́sẹ̀ nìyẹn ní gbogbo ara iná yẹn jó gbogbo ẹsẹ̀ mi báyìí. Mo máa ń fìdíwọ́ báyìí lọ sí tọ́lẹ̀tì rẹ̀. Ìgbà mi máa wà gan, ẹlòmíì gan tó ní lọ́wọ́ nínú àwọn ọmọ déèsì, a kàn máa wo níbẹ̀ ẹ̀ ó kiri náà àwọn eléyìí. Ní lẹ́yìn bàbá Ògúngbè, Ọláìyá tún ni ẹni tó bẹ̀rẹ̀ fídíò fíìmù ní Abẹ́òkúta. Bàbá Ògúngbè lọ kọ́kọ́ ṣe Owó Èṣù ńgbà yẹn, wọ́n dẹ̀ ṣe Àgbébẹ̀dìyẹ láti gbà yẹn.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn tó wò wá.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri gbogbo àgbáyé, orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú. Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Anthony Ọlátúndé Ògúndé tí gbogbo ayé mọ̀ sí
Àràwá àràwò ọ̀pá kòròkò yagi ẹ̀bá ọ̀nà. Actually, nígbà tí èmi máa jẹ́ àrá, mo jẹ́ àrá yẹn ní 1984.
Sá?
1984.
41 years ago.
Bẹ́ẹ̀ ni sà. Mo ní àwọn living witness: Ọ̀gá Délé Òdúlé, Ọláìyá Igwe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí convention díẹ̀. Ọ̀gá mi, Bàbá Ògúngbè, Chief Akíntọ́lá Ògúngbè, àwọn ni ọ̀gá mi. Àwọn ni wọ́n fẹ́ ṣe eré kan ní ọdún yẹn. Abẹ́rẹ́ rehearsal ní 84. Àwa ṣe recording yẹn, ó jáde sí 13 episode. Inú ẹ̀ ni mo ti kọ́kọ́ jẹ́ àrá. Èèyàn kan ṣo ni mo bá tí ó ń jẹ́ àrá ńgbà yẹn. Ó lójú oní tíátà tó lè mọ̀, àfi àwọn àgbààgbà. Wọ́n ń pe bàbá yẹn ní kọ́lọ́n fọ̀rún kẹ́ wọn. Bàbá lónìí bíbó Àràmọ̀kà, òun lorúkọ wọn nígbà lọ́dún yẹn lọ́hùn tí wọ́n ń wá orúkọ tó fẹ́ sọ mí nínú iṣẹ́ yẹn, Ọmọ inú òkú. Bẹ́ẹ̀ ni, Ọmọ inú òkú.
Ọmọ inú òkú.
Bẹ́ẹ̀ ni, ẹnu ọ̀gá mi kan lórúkọ yẹn ti jáde nígbà tó ń mọ orúkọ tó fẹ́ sọ mí. Òun ni ọ̀gá Délé Òdúlé. Òun ló sọ fún bàbá yìí pé ẹ jẹ́ ká máa pè ní àrá náà. Bàbá wa sọ pé Àràmọ̀kà wà ẹ́, wọ́n ní ọ̀gá Délé Òdúlé ní àrá la máa pè òun náà, àrá wà sọ́pa wọn jọ. So bí mo ṣe jẹ́ orúkọ nìyẹn pé bàbá lónìí bíbó yẹn, Àràmọ̀kà làwọn ń jẹ́. So àrá ni wọ́n sọ èmi. So àrá wà, bàbá Ògúngbà wa ní sọ́pa wọn jọ. Ìyẹn nínú iṣẹ́ yẹn, nínú 13 episode yẹn, eré ọlọ́sẹ̀ 13.
Àrá wà.
Sọ́pa wọn jọ.
Àwọn wo ni kó sán pa?
Wọ́n máa ń sọ́pọ̀ ta ni. Arápẹ̀fọ́ ẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni, Alhaji Rasaq.
Alhaji Razak.
Ọ̀rẹ́ mi is my friend. Àwọn kọ̀ máa ń dá àṣà yẹn wípé àrá ò sán o. Tó bá ń sọ̀rọ̀ bí ó ń bá yàn jáde, àrá ò sán o. Bí àwọn olólùfẹ́ wa bí wọ́n ṣe tẹ̀ mọ́ lórí, èmi ni mo kọ́kọ́ jẹ. So after yẹn náà, ọ̀rẹ́ mi ká má ṣọ̀rẹ́ mọ́, Síkírù Adésínà, which is Àràkàngúdù, Ọlọ́run Olódùmarè ọlọ́jọ́ èní kò tẹ̀ sáfẹ́fẹ́ rere, òun náà wá ń jẹ́ Àràkàngúdù. Tẹ́ bá wo àrá yẹn, ẹ̀rí pé ó yàtọ̀. Abẹ́rẹ́ látòrí Àràmọ́kà.
Àràmọ̀kà.
Èmi àrá wà, pẹ̀fọ́ ẹlẹ̀ yẹn jẹ́ àrá òsàn. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà nínú ẹ̀?
Ó yàtọ̀.
Bó tẹ̀ jẹ́ wípé àrá ni gbogbo ẹ̀ dìrọ̀ mọ́, but èmi àrá ni mò ń jẹ́, àrá wà sọ́pa wọn jọ.
1984 lẹ́lẹ́ jẹ́ orúkọ yẹn. Ó mi pẹ́ tí wàá ń diṣẹ́ tíátà before 1984 nìyẹn.
Àánú ni mo rí gbà.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gangan?
Ẹ ṣe. Ọmọ Abẹ́òkúta ni mí. Mo jẹ́ ọmọ Ìjẹmọ̀, Ìjẹmọ̀ Aké, ní opposite church Aké yẹn, ní agboolé Àsálú. Wọ́n ń pe bọ̀dá kan ní bọ̀dá Ìdòwú Onífádé, kọ́lọ́n kó fọ̀run kẹ́wọn. Bọ̀dá yẹn jẹ́ kápẹ́ńtà. Ọ̀rọ̀ tí mo sọ, around 1979, àbáṣẹ̀fẹ̀ wọ secondary school. Kápẹ́ńtà lòun, ó máa ń lọ wo ṣe kápẹ́ńtà ní Èkó. So tó bá ti ń ṣiṣẹ́ yẹn, ó máa wá ń lọ sí àwọn ibi tó máa ti ń ṣe stage play bí Mayflower, ó máa ń lọ wòran.
From there, tó bá dé, ó kàn wá kó àwa jọ, ó kàn akọ̀jọ́ ń ṣe eré, ká máa di aṣọ sínú, a máa lọ fi yín gbódó, a máa ṣe gbogbo, a máa jó. Ó ṣáà lo idea tiẹ̀, ó fi ń kọ́ wa. Ọ̀nà yìí pé association wà ńgbà yẹn tí bàbá Ògúngbè jẹ́ ọ̀gá wọn, alákòóso wọn. Tá a bá ti rí ibi tí wọ́n ti ń ṣe ìkómọ tàbí ń ṣòkú, a máa lọ sọ pé a fẹ́ ṣe eré fún wọn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa gbà wá láàyè. Ó kàn di ọdún yẹn, a lọ ṣeré as usual, àbá ṣe máa ń lọ ṣe. Bí wọ́n ṣe wá kó wa nìyẹn. So ìgbà tó kó wa, àṣẹ ńgbà yẹn, ọjọ́ yẹn bọ́ sọ́jọ́ tí wọ́n ń ṣe meeting association gbà yẹn, ANTP. So àwọn tó ní kó wá kó wa yẹn ni àwọn task force. So kó wa lọ sílé bàbá Ògúngbè.
Bó ní bàbá Ògúngbè ń gbé ńgbà yẹn?
Ìbẹ̀rẹ̀kòdó. Ìbẹ̀rẹ̀kòdó ni wọ́n wà ńgbà yẹn. So ní Abẹ́òkúta, wọ́n ṣe kó wa débẹ̀, àbá a lot, gbogbo àwọn, a lot of people, àwọn èèyàn wà ń bẹ̀. So wọ́n wá ń bi ọ̀gá wa léèrè. Ibẹ̀ náà ti mọ̀ wípé ọ̀gá wa gan ò ní ọ̀gá. Wọ́n wá pín gbogbo wa, àtọ̀gá àti wọ́n wá pín wa, wọ́n wá pín èmi sọ́dọ̀ Ẹ̀bọ Ṣóbìtàn. Ọ̀dọ̀ ọ̀gá Ṣóbìtàn, ọ̀gá mi nìyẹn.
Ẹ̀bọ
So ibẹ̀ ni àwọn dẹ̀ máa ń lu ìlù, wọ́n dẹ̀ máa ń jó, ìyẹn ni àwọn specialized lé lórí. So wọ́n ń kọ́ mi ní ìlù àti ijó. Ó wá dijọ́ kan ni bàbá Ògúngbè wá check wa ní rehearsal. Wọ́n wá bi ọ̀gá Ẹ̀bọ léèrè wípé àtá ní ọmọ yìí. Wá ṣàlàyé fún wọn pé ọmọ táwọn pín nígbà yẹn, wọn náà wọ́n dẹ̀ like ọmọ yìí o, pé kí lorúkọ mi láǹtóní. Wọ́n ṣe ní kí n máa bọ̀ wá sí group àwọn nìyẹn. So ibẹ̀ ni mo wà. So from there, tó máa ń ṣe stage, mi láǹfààní àti gun stage o nígbà yẹn o, ní around 1980 yẹn, but mo jẹ́ ọmọọṣẹ́. Wọ́n máa ń kó wa lọ sí oko bàbá Ògúndé nígbà yẹn, àjọ máa lọ. So ní around 1980, 81, 82, 83, 84, táwọn náà fi ṣe Ìrèké Oníbùdó. Ṣùgbọ́n àwọn eré nǹkan tó ṣe lórí tẹlifíṣàn gbà yẹn, mo láǹfààní àti wà nínú ẹ̀, àwọn bíi Gbá Funfun, Gbá Funfun, Oríyọmí and Oyogi.
Èwo náà ti ní kí Oh, Oyogi.
My Master, Show Me the Way.
Across the sea.
Bẹ́ẹ̀ ni tí Bẹ́ẹ̀ ni, tí ọ̀gá mi kan fi ń jẹ́ Oyogi nígbà yẹn, àwọn ni mánéjà bàbá Ògúngbè nígbà yẹn.
Show me the way. Kí lorúkọ ọ̀gá yẹn?
Bọ̀dá tí not dọ́là mú ọ̀hún kọ̀ọ̀kan bẹ́ẹ̀, but mi ò rántí orúkọ.
Ṣé bàbá Ògúngbè ló ní eré Oyogi?
Àwọn náà ni, àwọn náà ni.
My Master.
Show me the way. So era yẹn náà ni Ìgbà Funfun.
Gbà Funfun.
Ìgbà Funfun.
Ẹ rán mi létí dialogue yẹn.
Wọ́n ní kí n ṣígbá, mo ṣígbá. Má dẹni tí wọ́n gbó, máa wó máa wó lómi rèé o. So by then, a wà nínú iṣẹ́ yẹn. After that, a tún tẹ̀síwájú kó tó di pé wọ́n á fẹ́ ṣe Ìrèké Oníbùdó. Ìrèké Oníbùdó sí sinimá ńgbà yẹn.
Sinimá.
Nígbà yẹn, Ọlọ́run jẹ́ káwa náà wà nínú wọn. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ṣe máa ń sọ wípé ńgbàkúgbà pé àánú ni mo rí gbà. Second after, lọ́rọ̀ Ọmọ Inú Òkú wá jáde. Ìgbà Ọmọ Inú Òkú wá jáde, personally, èmi kọ́ ni mo ní role yẹn gangan gangan. Ẹ̀gbọ́n mi kan, Goroso, kọ́lọ́run kò fi ọ̀run kẹ́ wọn.
Koroso.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ní role yẹn, torí àwọn tí lórúkọ ń gbà yẹn tẹmọ̀ mi ò tí ì lórúkọ wọn, tí lórúkọ tú eré Ọláìyá tí wọ́n ṣe lórí tẹlifíṣàn OGTV ńgbà yẹn. So wọ́n ti máa ń pè wọ́n Goroso, Goroso, Goroso. Wọ́n ni wọ́n fi ṣe lead iṣẹ́ yẹn, wọ́n fẹ́ fi ṣe lead iṣẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wáyé nípa rehearsal, ò ṣe rehearsal. At the end of the day, àti director àti bàbá Ògúngbè, wọ́n pinnu wípé èmi náà wọ́n fẹ́ lò. So ìyẹn náà ṣe lò mí sí part yẹn, tí mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ Inú Òkú.
Ọmọ Inú Ẹ, Jàgídíjàgbọ̀n ni mo ṣe nú ẹ̀.
Kí lẹ ṣe nú ẹ̀?
Ibẹ̀ ni wọ́n Ọmọ Inú Òkú yẹn jáde kan, bẹ̀rẹ̀ sí transmit ẹ̀ gangan ní 86.
Ọdún wo lọmọ náà kú yẹn náà? 1986.
Yes, ni wọ́n transmit ẹ̀.
39 years ago.
All Yorùbá speaking states.
Ah.
Bẹ́ẹ̀ ni, ní ọ̀nà tí kò àtòrí láyé tó bá ló lọ, àtún ló padà o. Báyé bá ń yẹyin o, ká máa ṣọ́ra, ká kẹ́kọ̀ọ́ Olúwa o, kó máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé,
káyé má kọjú ibi sí wa. Àtòrí láyé, ara mi ò yéyé, àtòrí láyé o.
Aláǹkéré.
Ọláìyá, torí èmi ṣe máa ń pe Ọláìyá ní 3 in 1 fún mi.
3 in 1 lọ́láyà.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi ni, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni. Nígbà tí wọ́n kó àwa wá gẹ́gẹ́ bí ọmọ group ńgbà yẹn, Ọláìyá ti di ọ̀gá. Ẹ̀yin ò kí ń purọ́, èèyàn ò purọ́. Ibi téèyàn bá máa dé, èèyàn máa débẹ̀. Tí èèyàn glory èèyàn, èèyàn gbọ́dọ̀ fún. Ọláìyá ti di ọ̀gá ńgbà yẹn, ó ti di ọ̀gá, ó dẹ̀ jù mí lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n èmi àti ẹ̀ close gan. Méjì jẹ́ ọmọọṣẹ́ Ọláìyá ńgbà yẹn. Mo mọ di méjì tú Ọláìyá.
Ọmọọṣẹ́ ló jẹ́.
Ọmọọṣẹ́ kẹ̀.
Ọmọọṣẹ́ òun Alásàrì, kọ́lọ́n kó fi ọ̀run kẹ. Ẹ̀yàn kan ṣo ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ nígbà yẹn tí kì í ṣe ọmọọṣẹ́ Ọláìyá, òun ni Ṣèyí Crown. Òun ni Ṣèyí Crown.
Ṣèyí Crown.
Méjì Jàdúadé, Alásàrì, Bóyè, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ jàǹtìrẹrẹ tó jẹ́ pé wọ́n jọ máa ń ṣe eré tẹlifíṣàn fún NTA nígbà yẹn. Ọláìyá ti wà, ó ti di ọ̀gá wa nígbà yẹn. Dr. Bọ́lájí Amúsàn, my able president. Era yẹn náà, time yẹn làwọn náà ni wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ tíátà. Mo lè pè ní contemporaries, but mo senior Latin. But kò gap yẹn náà ò fi bẹ́ẹ̀ pọ̀, torí nígbà yẹn náà Mr Latin náà ti wà, òun ti wà láti nǹkan bí around 1980, 87, 87, 88. Ó dẹ̀ lè ti wà tẹ́lẹ̀ ká má ì tí mọ́ra o. Yẹmí Adégúnjú, yes, kọ́lọ́ Olódùmarè kó bá mi fọ̀run kẹ́. Òun gbà yẹn, Yẹmí Adégúnjú ṣẹ̀bọ̀n student làwọn gbà yẹn. Àwọn ń lọ sí, òun àti Taofik Ṣórẹ̀mí Ọ̀bọ́lágídò, àwọn ń lọ sí Reverend Kuti Memorial Grammar School. Ibẹ̀ ni àwọn ti ṣe eré kan, inú school náà ti ṣe eré yẹn. Eré yẹn jẹ́rẹ́ inú ìwé, Ààrẹ Àgọ́ Aríkúyẹrí ní táìtù eré yẹn. Nínú ẹ̀ ni Yẹmí Adégúnjú ti jẹ́ ààrẹ tá à ń pè é títí ó fi kú yẹn títí di sìn. Taofik Ṣórẹ̀mí yẹn ló ṣe Ọ̀bọ́lágídò bẹ́ẹ̀. School làwọn ti bẹ̀rẹ̀. Ṣẹ́gun Adéníjì is my friend. Kọ́lọ́mbà kó bá mi fi ọ̀run kẹ́.
Àmín.
Ọ̀rẹ́ mi gan gidi ni. A jọ lọ the same primary school ni, ní St Michael Primary School ní Ìjẹ̀mọ̀ ní Abẹ́òkúta. Gbogbo nǹkan la jọ ṣe, àjọṣe kékeré. Òun bá èmi ní tú èmi ní ọ̀run kúrọ́mùkú ọ̀run tú èmi ní Ṣẹ́gun Adéníjì yẹn fi wọ inú tíátà. Wọ́n ń pè bọ̀dá kan ní bọ̀dá Ṣámú Àjàní Gàgà, àwọn ń gbé ní Òkè Jẹun. Àwọn Kọ́lọ́n fọ̀run kẹ́wọn àti Àsíngè ní kọ́lọ́n kó fọ̀run káwọn náà.
Àjàní.
Àwọn wà ní Òkè Jẹun. Wọ́n máa ń invite mi sí eré orí tẹlifíṣàn gbà yẹn ní NTA ní Abẹ́òkúta. Inú eré yẹn ni mo ti ń feature. That was before Ọmọ Inú Òkú o. So mo jẹ́ Jàǹgó nínú eré yẹn.
Django.
Bẹ́ẹ̀ ni. So àwọn èèyàn mọ̀ mí díẹ̀díẹ̀ nígbà yẹn. So èmi àti Ṣẹ́gun àwa pàdé ńjọ́ kan, ló wá ní, "Àtúndé, ah, wọ́n máa rí ẹnu tẹlifíṣàn kí ní kankan kò ní." Bẹ́ẹ̀ ni, òun náà dẹ̀ fẹ́ ṣe. Èmi àti ẹ̀jọ̀ wá wá sí ọ̀dọ̀ Àjàní Gàgà yẹn. Jàrá dé nírègùn ẹ̀, mi ò lè sọ pàtó ní tiẹ̀. Mo kàn mọ̀ wípé òun lọ kọ́ tíátà yẹn ní school. After tó jáde tán ló dé sáàárín wa. Àtúndé Sálísù náà, wọ́n ọ̀gá wa náà ni ṣẹ̀wọ̀n true wípé èmi mọ̀ wọ́n through art and culture, Ogun State Art and Culture. Ibẹ̀ ni nígbà yẹn, ibẹ̀ ni àwọn tí ń ṣiṣẹ́. Ẹ̀dẹ̀ wọ́n pé àwọn tó bá study kìíní yẹn gbà yẹn, tó di pé wọ́n fi ń ṣiṣẹ́ ṣe nírú art and culture bẹ́ẹ̀ yẹn, ọ̀gá wa la máa ń pè wọ́n. Ọdúnládé, àwọn èèyàn sínú story tá à ń sọ yìí. Wọn sínú story tá à ń sọ yìí rárá. So tá a bá máa sọ̀rọ̀ àwọn a máa wá sí 2000 plus.
Now, ẹ jẹ́ á padà sí gbogbo ìgbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ yẹn ní 1980. Ẹlẹ́wọ̀n fẹ́ ṣe sinimá, eré kan, Ọmọ Inú Òkú.
Ọmọ Inú Òkú.
Tẹ ṣe gbogbo ìgbà yẹn, ẹ ṣì wà lọ́dọ̀ Ògúngbè àbẹ ti dá dúró?
Náà, mo wà lọ́dọ̀ bàbá Ògúngbè nígbà tí mo fi máa ṣe Ọmọ Inú Òkú yẹn.
Ọmọ Inú Òkú yẹn.
After Ọmọ Inú Òkú ni mo dá dúró.
Kí lẹ ṣe ní Ọmọ Inú Òkú yẹn?
Èmi ni ara ni mo ṣe nínú ẹ̀ tó jẹ́ iṣẹ́ jàgídíjàgan, torí by that time mo ní mentor ńgbà yẹn tí wọ́n dẹ̀ like mi gan, wọ́n máa like mi mọ́. Àwọn méjì nígbà yẹn, bàbá rẹ̀ Èyíwùnmí àti Charles Olúmọ Àgbákò. Àwọn ni mo máa ń wò gbà yẹn, àwọn ni mò ń wò gbà yẹn. Mo like acting wọn gan, so ni mo fi like láti lọ sí ìlànà wọn.
Kí ni acting ni bàbá Àgbákò fi attract yín?
Mo bọ́ ṣe action ni.
Ẹ fún mi l'action wọn kan náà.
Ìwọ Kasnati, tí n bá mú ẹ, tí n bá mú ẹ, tí n bá mú ẹ, tí n bá fún ẹ nígbàjú, a máa rò pé tírélà kọlù ẹni. Mo rò pé Kasnati máa wọrí.
So acting bí ọmọ ọ̀ta yẹn.
Òun ló wù mí jù ńgbà yẹn tí mo rí lára bàbá Charles Olúmọ Àgbákò.
Charles Olúmọ.
So ńgbà tí wọ́n máa fún mi ní ròyìn yẹn ní Ọmọ Inú Òkú, inú mi ti dùn jù. Ìgbà tí bàbá wa ní ẹni tó bá máa ṣe jàǹdùkú yẹn gbọ́dọ̀ fárí ìṣẹ̀dẹ̀mọ̀ nígbà yẹn. Àwa àgẹrun sórí ni nígbà Délé Òdùlé ní ó lè fárí ẹ̀ náà. Kasnati, blade tó pàdé lórí mi tó mẹ́fà, torí pé àwọn youth gbà yẹn, wọ́n fẹ́ kó jẹ́mi ni màá ṣe ròyìn. Wọ́n bẹ̀rẹ̀ sí fá orí mi.
Ṣé ẹ rántí àwọn tó fárí yín?
Ah, ọ̀rẹ́ mi yẹn, ẹ Pèrègún lórúkọ ẹ̀, mi mọ orúkọ ẹ̀ gangan.
Kọ́nà Olódùmarè jẹ́ kẹ́mi wa gùn, ó sì wà láyé, Pèrègún là ń pè. Jẹ́ kí n sọ bọ̀bọ̀ kan, kọ́nà kó fọ̀run kẹ́ Ṣògo, wọ́n pè ní Ṣògo, Ṣògo lòún jẹ́.
Wọ́n bá da blade bò.
Ọ̀ da blade lẹ́sẹ̀kẹsẹ̀ ìtàwọn èèyàn ti fa tán.
Kẹ́ ṣálẹ̀ àti.
Bẹ́ẹ̀ ni, Túndé Àlàbí Ńjẹyìn, àwọn ni director nígbà yẹn, wọ́n wà ní OGTV. Àti máa nǹkan àwọn wá láti India gbà yẹn, Sam Babatunde. Ìbàdàn làwọn wà, àwọn náà direct Iṣẹ́ yẹn gbà yẹn.
iṣẹ́ yẹn. So ọmọ inú òkú ṣáà.
Òun ló wá, wọ́n wá ṣó ọmọ inú òkú yẹn káàkiri gbogbo Yorùbá speaking state, the same time, the same day. Tó jẹ́ pé àwọn tó sponsor yẹn gbà yẹn, àwọn náà sponsor yẹn máa so ìyẹn ló wá boost orúkọ mi táwọn èèyàn fi ń pè mí ní Àrá, Àrá, Àrá.
Ọdún wo lẹ dá dúró?
Ẹ mo dá dúró 1986, after ọmọ inú òkú yẹn, báyìí ṣó ọmọ inú òkú yẹn tán ni mo dá dúró. Mo ṣe freedom lọ́dọ̀ bàbá Ògùn.
So ìgbà tẹ́ wá dá dúró, kí lẹ porúkọ group tí sábẹ́ẹ̀ta lẹ́yìn náà dẹ̀ wà ń báyìí?
Àrá Theatre Group, Abẹ́òkúta ni mo wà, Abẹ́òkúta ni mo establish.
Àdúgbò wo?
Ìjẹ́mọ náà ní lágbolé wa, Ìjẹ́mọ ní agbolé Asálú.
Ó ẹ̀yin ọmọ asálú tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ọ̀kan lára àwọn ògo Agboolé yín rèé ní agboolé Asálú.
Agbolé Asálú. Bẹ́ẹ̀ ni. Ìjẹmọ, Ìjẹmọ. Bẹ́ẹ̀ ni, Ìjẹ́mọ lè.
Ìjẹmọ ará àtàkè.
Bẹ́ẹ̀ ni, mi rẹ̀, mi rẹ̀.
So 1986 lẹ dá dúró.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo dá dúró yẹn, tí èèyàn bá ti dá dúró ńgbà yẹn, kò sí nǹkan tó ń dúró ṣe, òun ni pé a máa máa ṣeré school káàkiri. Tí wọ́n mọ̀ pé ńgbà yẹn kò sí nǹkan tó ń pè sí náà, kò sẹ́ni tì eré school, a máa lọ book àwọn schools yẹn. A lè wá sí side Ìjẹ̀bú, máa wá sí Ṣàgámù, Ìpẹ́rù, a máa lọ from there to Iléṣà, àwọn Èkìtì, máa lọ sí Ìjẹ̀bú Ìjẹ̀ṣà.
Láti 1986.
Ẹ̀sà Òkè. Bẹ́ẹ̀ ni, a máa gbé tọ̀ yẹn, a kò máa tẹ poster ni. Tá a bá ti tẹ poster yẹn, poster yẹn nìkan ló máa gbé dání. So tá a bá ti dé ìlú yẹn, a máa béèrè onítíátà tó bá wà nílùú yẹn. So onítíátà yẹn ló máa fún wa ní àwọn irinṣẹ́ tá a máa lò. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni sir.
From there, a máa lọ sọ́wọ́n journey yẹn là ń pè ní pé a lọ sí tour. A lè lọ for 6 months, 7 months.
6 months.
Bẹ́ẹ̀ ni, a lọ 7 months, 8 months, èyí à ń gbà mí. Àwọn tó mọ̀ nípa kíní yẹn máa ti máa yé mo yín sọ̀rọ̀.
Ẹ̀dùn àsìkò tẹ́ ń lọ yẹn, ṣe ẹ rò pé máa rówó ń bẹ̀ ni àbí kí ló ń gbé yín lọ?
A máa rówó ni, a máa rówó ni, torí pé tá a bá fẹ́ ṣeré fún ọmọ school gbà yẹn, àwọn ọmọ school máa fowó wọlé ni. School dẹ̀ ti ní percentage táwọn máa gbà. So from one place to another, bó tiẹ̀ jẹ́ pé àwọn family wọn ò ní mọ ibi tá a wà torí pé kò sí fóònù, a kàn máa rìn lọ́bọ̀ orí tán sọ́ngi ni. So jọta bá dẹ̀ tó wálé náà, wọ́n tún ti rí wa nìyẹn. Ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀.
Ìjẹmọ̀ náà lẹwà ń gbà yẹn.
Ìjẹmọ̀ ni mo wà nígbà tí mo wá padà dé, tí mo wá dé, tí mo wá settle sí Abẹ́òkúta. By that time, ọ̀gá mi ń gbà yẹn wá fẹ́ ṣe fídíò film yẹn, bàbá Ògúngbè. Fídíò film, wọ́n kọ́kọ́ ṣe Owó Èṣù. After tí wọ́n ṣe Owó Èṣù yẹn, èmi, bàbá rè lájọ play role nígbà yẹn. After that, bàbá Sàlá, first iṣẹ́ tí máa kọ́kọ́ ṣe tí ó máa dùn mọ́ mi nú jù nìyẹn, tó ń wá mi wá láti Ìbàdàn. Wọ́n fi lẹ́tà, ṣe mọ̀ kò sí fóònù ńgbà yẹn, wọ́n fi rán bọ̀dá kan kẹ́mi lọ́run jẹ́ kẹ́mi bọ̀dá yẹn gùn Ilébùté. Wọ́n kàn wá ń jọ yẹn ni wọ́n ní bàbá Sàlá ní kó fún mi ní lẹ́tà, wọ́n invite mi sí movie kan gbà yẹn, kọ́ lọ́run kó fi ọ̀run kẹ́ wọn. So wọ́n wá invite mi sí fíìmù yẹn, Diamond. Mo ṣe máa dé Diamond yẹn, ta dé Ìbàdàn, wọ́n ti fa àdírẹ́sì bẹ́ẹ̀ ní Yemẹtu. Mo ní hòtẹ́ẹ̀lì bàbá Sàlá kan, ó wà ní Yemẹtu nígbà yẹn. Ah, mo kàn bá bàbá àgbà kó ń bẹ́ẹ̀ ni, mo kàn sáré dọ̀bálẹ̀ ní, "Ah, bàbá," nǹkan nǹkan, inú wọn dùn, wọn kò mí mọ́ra. Àwọn náà lájọ ṣiṣẹ́ yẹn ńgbà yẹn. From there, bàbá Ògúngbè wá ṣe Àgbébọ̀ Ẹ̀dìyẹ. Inú Àgbébọ̀ Ẹ̀dìyẹ yẹn ni Ọláìyá ti ṣe bàbá alájọ, tó jẹ́ pé èmi ni mo pa nínú iṣẹ́ yẹn tí mo kàn ṣo mọ́ lórí.
Tálẹ̀ kàn ṣọmọ́ lórí?
Character Ọláìyá nínú iṣẹ́ yẹn. Ọláìyá kọ́, character Ọláìyá nínú iṣẹ́ yẹn, which is bàbá alájọ.
Ta ló ṣe bàbá alájọ?
Ọláìyá.
Ta ló kàn ṣọmọ lórí?
Àrà ló kàn ṣo mọ́ bàbá alájọ lórí.
Ẹ ta ni bàbá alájọ?
Ọláìyá ló play role bàbá alájọ.
Ẹ ó ti yé mi.
So nígbà tí bí ìgbà yẹn fídíò dẹ̀ ti dé, Ọlọ́run wá gbà fún Ọláìyá gan, kọ́lọ́run má padà lẹ́yìn ẹ̀. Wá bẹ̀rẹ̀ sí ṣe àwọn movie oríṣiríṣi torí pé wọ́n ti mọ̀ ní Ìdúmọ̀tà. Òun ní lẹ́yìn bàbá Ògúngbè, Ọláìyá tún ní ẹni tó bẹ̀rẹ̀ fídíò fíìmù ní Abẹ́òkúta. Bàbá Ògúngbè lọ kọ́kọ́ ṣe Owó Èṣù ńgbà yẹn, wọ́n dẹ̀ ṣe Àgbébẹ̀dìyẹ. Látìgbà yẹn, ajá Ọláìyá gbéra.
Àwọn marketer wọ́n nífẹ̀ẹ́, àwọn investor wọ́n nífẹ̀ẹ́. So wọ́n bẹ̀rẹ̀ sí gbówó fún ó, wá ń ṣọ̀wọ́ eré yẹn. Inú eré yẹn, mo á máa ní àǹfààní láti kópa gidi nínú ẹ̀. Ó wá ṣeré kan lọ́dún kan yẹn, wọ́n ń pè ní Èrò Ẹṣin.
Èrò Ẹṣin.
Èrò Ẹṣin yẹn, èmi náà ni mo pa ìyá ẹ̀ nú ẹ̀, ìyá tó bí Ọláìyá.
Nínú
Èrò Ẹṣin, ìyá tó bí Ọláìyá nínú ẹ̀, which is Lọlá Ìdíjẹ́. So after that, ó ti tún ṣe àwọn sinimá kan, ọ̀rẹ́ ó wá ṣe sinimá kan gbà yẹn, wọ́n ń pè ní sinimá yẹn, inú ẹ̀ ni mo ti gé orí Ọláìyá èké.
Kí ló dé? Kí ló láyà ṣe fún yín?
Sinimá yẹn wá jáde, àwọn èèyàn wá like iṣẹ́ yẹn gan, èmi ni wọ́n yà sínú pósítà yẹn.
Ẹ dúró, gbogbo àsìkò tẹ máa ń lẹ̀ gé orí yẹn, kí lẹ fi ń gé ná?
Nǹkan tí director fíìmù yẹn tó bá sọ pé ká fi ṣe ni. So àdá ni a lò níbẹ̀.
Láti fi gé
orí kárátà Ọláìyá.
Ṣẹ́jẹ̀ yọ?
Ah, ẹ̀jẹ̀. So Kasna ti ṣọ́ ara ẹ̀ o. So eré yẹn ló wá jáde, máa nǹkan ló wá ta eré yẹn, Taofik TJ Ọláolúwa ló wá ta ní Èkó.
TJ.
So wọ́n wá pè mí gbà yẹn, mi ni mo wá máa ń polówó káàkiri orí rédíò, tẹlifíṣàn kankan. Mo á lọ sÉkòó, mo ń polówó, mo bá wọn polówó sinimá yẹn ní orí tẹlifíṣàn ní Èkó lẹ́ẹ̀ TV. From there, bí ẹ̀gbọ́n mi, ọ̀gá mi olóríire, Alhaji Taiwo Hassan, bí wọ́n ṣe rí mi nìyẹn, wọ́n ṣe ní, "Ah!"
Ògògó.
Wọ́n bọ̀ bẹ́ẹ̀ ni, Ògògó wọ́n ọ̀bọ ire. Wọ́n ṣe ní àwọn fẹ́ pè mí sí fíìmù kan nìyẹn. Wọ́n wá ní kí n dúró, wọ́n á dúró nísẹ̀ kí n padà sí Abẹ́òkúta ńjọ́ kejì. Wọ́n á dúró bá wọn wà ní location yẹn. Location yẹn ni mo wà. Ọ̀rẹ́ mi kan náà wọ́n ń pè ní Laiban.
Taiban.
Bẹ́ẹ̀ ni, Laiban.
Ah, tó ga báyìí.
Bẹ́ẹ̀ ni, òun náà wàá fẹ́ ṣe sinimá kan gbà yẹn, ó wà lóní pa, so òun náà wàá invite mi. Location yẹn ni mo wà ní olóògbé kọ́lọ́n kó fọ̀run kẹ́ Fádèyí Olóró. Òun náà wàá fẹ́ ṣe sinimá kan gbà yẹn ní Kàtẹ́. So mo ṣe dúró ni mo ṣe wá, ọbẹ̀ wà ní Èkó yìí. Mo ṣe ń dúró tí mò ń ṣe bẹ́ẹ̀ náà fún mi lówó, ah, jẹ́ kúkú dúró ní Èkó.
Èkó.
Mo ṣe tẹ̀pá sí Èkó ni mo ṣe fẹ̀gbálẹ̀ nìyẹn.
Lẹ bá fẹ́ gbálẹ̀. Àdúgbò lẹ́kọ̀ọ́?
Mo wà ní Mushin gbà yẹn. Ní Mushin yẹn, àwọn èèyàn tó wà mọ̀ Mushin dáadáa, Agége Motor Road, ibi tí ilé Ògolúwa kì í tán.
Tó wà ní Mushin.
Tó wà ní Mushin. So lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ibẹ̀ ni wọ́n fi sọ, so ilé wà lẹ́yìn yẹn, ibẹ̀ ni mò ń gbé.
So ìgbà tẹ́ dé Mushin yẹn, gẹ́gẹ́ bí ẹni tó ti nífẹ̀ẹ́ sílùú bàbá Charles Olúmọ, àwọn onífújì wo lẹ bá Mushin?
No, ńgbà yẹn ní Mushin yẹn, ah, Alhaji ni mo nífẹ̀ẹ́ sí jù ńgbà yẹn, Dr. Sikiru Ayinde Barrister.
Ṣáwọn wà Mushin gbà yẹn ni?
Ọmọ ọjọ́ kan ni mo rí wọn, lẹ́ǹkan péré ni mo rí wọn. Ó wá sí ọ́fíìsì bàbá, bàbá wà ń bẹ, bàbá Ògolúwa yẹn, ní ọ̀dọ̀ bàbá Ògolúwa ní Mushin.
Olúwa.
Ìjọ yẹn ni màá kọ́kọ́ meet wọn, torí mo ti nífẹ̀ẹ́ orin wọn láti ilẹ̀. From there, ṣẹ́wọ̀n láti ilẹ̀, máa ṣeré lọ sọ́dọ̀ Pasuma. So Pasuma, máa ṣeré lọ sọ́dọ̀ wọn. Pasuma àfi bẹ́ẹ̀ close dáadáa ń gbà yẹn. Ọ́fíìsì ẹ̀ wà ní Ó wà ní Mushin nígbà yẹn, but mi ì mọ particularly ẹ̀, but ọ́fíìsì ẹ̀, mo máa ń lọ sọ́fíìsì ẹ̀ dáadáa, àtọ̀dọ̀ bọ̀dá Ṣínà, ọ́fíìsì bọ̀dá Ṣínà yẹn, Ṣínà kan nígbà yẹn.
Mushin.
So by that time, bọ̀dá yìí, Mike Mida yẹn, Isikabaka, microphone Mida, sorry. So Isikabaka ń gbà yẹn, máa lọ sí show àwọn náà, but show ẹni tí máa ń lọ jù ń gbà yẹn is Òbésèré. Bẹ́ẹ̀ ni, torí èmi àtàbàsí àkúròsì gan gbà yẹn gan tí wọn tó kù lọ yẹn gbà yẹn. So máa lọ sí show ẹ̀ ní Sùúrùlérè. Sùúrùlérè, ó ń play ní hòtẹ́ẹ̀lì bàbá Victor Ọláìyá, Victor Ọláìyá tó wà ní Sùúrùlérè yẹn ní ọ̀nà tó orúkọ ẹ̀. Ìgbà míì ó máa wá ṣeré ní Laparias, so ó máa wá síbẹ̀ àbí kó wá sí Lord ní Ìkẹjà. So àwọn làjọ máa ń káàkiri, wọn àti Yomi Peters. Yomi Peters, àbúrò Bọ̀dá Ṣínà, bẹ́ẹ̀ ni.
Shina Peters.
Ńgbà yẹn títí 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 ìrìn àjò yẹn fi bẹ̀rẹ̀. Ìgbà tó yá, mo ń tẹ̀sí Abẹ́òkúta náà o.
Bọ̀tẹ́ pọ̀ sékòó dáadáa.
Mo pọ̀ sékòó, but ó wà lẹ́kọ̀ọ́. Tí bá ti wá ń gbà yẹn ní Abẹ́òkúta, mọ̀ pé láti ilẹ̀ náà ni àwa àti Ṣẹ̀fíù Àlàó ti jọ wà. So a máa jọ ń agbo ẹ̀, máa wá sí, mo lè torí ẹ̀ láti Èkó máa wá sí agbo Ṣẹ̀fíù ní Gateway Tẹ̀lé ẹ, kò tán síbẹ̀, nínú kò tán síbẹ̀ láti yọ àtọ́ àṣẹkù o.
Ṣé kò ṣe kò tán síbẹ̀?
So gbogbo ìgbà yẹn, àjọ ń gbà ní swimming pool side ní Gateway Hotel tó sọ di parking nísìnyí. So Carnival Ground náà ní ibẹ̀ náà ní Ṣẹ̀fíù wà ń gbà yẹn náà. Lájọ máa wà ń bẹ̀, a máa gbá ìgbà yẹn, ayé ṣìdá.
A máa ṣe show mọ́jú ni.
Now, ìgbà tẹ́ wá dẹ́kọ̀ọ́ yẹn, tẹ́ farabalẹ̀ sẹ́kọ̀ọ́ dà, báwo ni iṣẹ́ tíátà yẹn ṣe wá rọrùn fún yín láti máa tẹ̀síwájú?
Ó rọrùn gan-an, ṣùgbọ́n nígbà tí mo dẹ́kọ̀ọ́, nǹkan tí mo rò kọ́ ni mo bá Èkó ńgbà yẹn. Wọ́n ní caucus, wọ́n ní mìíràn caucus wà gbà yẹn, Ọdúnfà caucus wà, Fádèyí caucus wà, Fádèyí across wà. Fádèyí across yẹn, ìyẹn ni ti ọkùn Jídé, ọ̀gá wa Jídé Kòsọ́kọ́. Fádèyí caucus tibí, òun ni tàwọn alárùn, ọlọ́ba mi fọ̀rọ̀ kẹ́.
Aláràn.
Pàkásùmù, Òtólò, Òjògẹ́, Kùkùté, ibẹ̀ náà wọ́n wà. Mìíràn, ibẹ̀ ni tí àwọn bọ̀dá Sokoti, Àràkọ́ngúdù, Bàbá Jèrè, Ìyá Sàlá, kọlọ́n kó fọ̀run kẹ́ wọn.
Ṣòkòtì. Ajere.
Sotiye Ọdún Fá ní ti àwọn ọ̀gá mi Yínká Quadri, Ògògó, Abẹ́láre, Fàtáì Lálùdé, Àrà Òsán. So gbogbo àwọn caucus yẹn ni mò ń ṣọ́tù ní kọ̀ọ̀kan, torí pé ṣe mọ̀ kò sí fóònù, but base mi gangan, Fádèyí caucus yẹn ni ní ọ́fíìsì alárùn, tó yẹ pé táwọn èèyàn bá ń wá mi, ibẹ̀ náà máa bá mi, ibẹ̀ ni máa wà.
Ibẹ̀ lọ́n ti Ẹ lò tọdún mélòó lẹ́kọ̀ọ́?
Mo dẹ́kọ̀ọ́ ní 1996. Bẹ́ẹ̀ ni, 1996 ni mo wà lẹ́kọ̀ọ́, mo ti dẹ́kọ̀ọ́.
Ẹ ní nǹkan tẹ́ ẹ̀ ń rò kọ́ lẹ bá.
Nǹkan tí mo rò kọ́ ni mo bá.
Kí lẹ̀yin rò?
Nǹkan tí mo rò ń ṣe lèmi rò pé wọ́n ṣe ń pè mí yẹn, pé wọ́n ti ń pè mí yẹn, wọ́n máa lọ bẹ́ẹ̀, but nígbà tí wọ́n á rí, wọ́n á rí pé èrò pọ̀, èrò pọ̀, challenges wà.
Ẹ̀dùn èrò pọ̀ báwo?
Àwọn actors pọ̀, irú Kùkùté, àwọn Èkó náà wà ní Fádèyí caucus àtọwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣe mọ̀ tọ́wọ́n ti gbilẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tèmi dé, àwọn èèyàn wò kó àbọ̀bọ̀ àrá yìí rèé. Ṣe mọ̀ àti tèmi ó dẹ̀ fẹ́ yàtọ̀ sí ti others. Ara ẹ̀ náà ni kìíní wà gbà yẹn, go slow, radical, broken bottle.
Radical,
Ṣé tí ní gbogbo àwọn tó wà ń gbà àjíkìjà wọn náà ni mo sọ broken bottle.
Bottle.
Àwọn wà lágége, Spark òun wà Ìkòròdú náà, wọ́n wà Spark the Killer.
Spark the Killer.
Òun náà wà náà. Ṣe rí pé challenges gan ni mo ní, ó pọ̀. So mo wá pé báwo mo ṣe fẹ́ survive láàrin wọn, but the lucky tí mo ní ni wípé acting mi so yàtọ̀, badman tèmi yàtọ̀. Bóyá tó ló jẹ́ local system ni mo fi kọ́ṣẹ́ ni, ó yàtọ̀. So àwọn èèyàn máa ń like láti pè mí, so wọ́n máa ń pè mí, á pè mí lọ sí Ìbàdàn, pè mí lọ sẹ́ni ìwé àtórí Fádèyí yẹn náà máa wá mi wá ń gbà yẹn títí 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 mo fi wà ń bẹ̀, tèmi náà fi wá lọ gba ọ́fíìsì sí Ìkẹjà ní nọ́mbà 8 Mobolaji Bank Anthony Way nígbà yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n á lọ gba ọ́fíìsì síbẹ̀. Ibẹ̀ ni mo ọ́fíìsì yẹn ni mo wà láti 1997. So mo wà bẹ́ẹ̀ títí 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 di time tí mo fi kúrò ńbẹ̀.
Iṣẹ́ tíátà pé nìyẹn o.
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ tèmi, mi ò yó, ebi ò pa mí.
Àmì.
Aláǹgẹ̀rẹ̀.
Emir Káyọ̀dé.
Welcome to Fimi Interior Palace. At Fimi Interior Furniture Hub, we give you nothing but quality furniture such as Egyptian furniture. A tún ní àwọn kan tá a tún pè ní contemporary furniture. Ó wà fún àwọn tó ń fẹ́ nǹkan tó wà classy. Ó wá tún ní àwọn kan tá a máa ń pè ní sci-fi. Òun ni the latest in terms of quality imported furniture. Ṣé ẹ tún wá rí? A ní àwọn bẹ́ẹ̀dì tó jẹ́ pé tẹ́ bá ti sùn sórí ẹ̀ báyìí, gbogbo ara yín ló máa nà dáadáa. And guess what? Bí bábá ń bá wọn wò kọ́ give you na those room split. With our room split, ẹ nídìí láti máa ṣe àwọn TV shelf mọ́. A ní àwọn dining tó jẹ́ pé tẹ́ bá ti rí oúnjẹ, ó máa jẹ́ kó oúnjẹ wù yín ni. Àwa tún ní àwọn office furniture. Àwọn dàmí ẹnu. Téèyàn bá ti wọnú ọ́fíìsì yín, wọn ò ní máa fi àwọn kùsàkùsà business, wọn ò ní máa fi lọ yín. Fimi Interior is situated at opposite Navy Secondary School, and we have our new branch at opposite Zenith Bank, Isalegbe. Our phone number 0806 259 1058. We'll be expecting you.
Emir Káyọ̀dé, àbúrò mi, òun Abẹ́òkúta látijọ́ lájọ wà. Mo mọ Emir through ọ̀gá ẹ̀ yẹn, Kọ́lá Majek. Kọ́lá Majek, mo mọ̀ through ẹ̀, bóyá àwọn lọ̀gá ẹ̀, bóyá àwọn dẹ̀kọ́ lọ̀gá ẹ̀. Kọ́lá Majek yẹn jẹ́ ọ̀gá wa gan. So mo mọ through Kọ́lá Majek yẹn, torí Kọ́lá Majek yẹn, wọ́n tún máa ń print, so ọ̀dọ̀ wọn láti máa lọ ṣe, láti máa lọ print poster. Ibẹ̀ ni mo ti mọ Káyọ̀dé Akédínà.
Ìgbàlẹ̀ á kò lẹ́kọ̀ọ́?
Mo kúrò lẹ́kọ̀ọ́ ní 2009.
Tí kò sówó mọ́ lẹ́kọ̀ọ́ ni?
Mo gbọ́ wípé gbogbo nǹkan expenses yẹn ti pọ̀ jù, ilẹ̀ fẹ́ máa gbé ayé fake life, pé kì í máa gbé ìṣẹ̀mọ̀ ibi tá a ti ń san 18,000, fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ó di 50,000, from there fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ó di 350,000 nígbà yẹn. Ìgbà tó dẹ̀ yá, ṣe náà dẹ̀ tún sọ di 500,000. Máa rò pé, ah, àmì ìlè máa kó má jẹ́ pé kọ́lọ́ máa sọ lú ẹ̀ di pé owó Èkó Èkó ló ń gbé. Mo kàn wọ́n pé yẹ kẹ́ máa move close to my town. Ìyẹn ni mo fi wà ní Ṣàgámù. Mo dẹ̀ dúpẹ́.
Ìgbà lẹ́yìn fúnra ara yín ṣe sinimá àkọ́kọ́?
Mo ṣe sinimá mi àkọ́kọ́ ní 1990. Ọláyẹ̀ká bear me the witness, 1990.
1990.
Bẹ́ẹ̀ ni mo ṣe sinimá mi àkọ́kọ́, sinimá mi àkọ́kọ́, 1990. By that time, nígbà tí mo ní Ọláìyá ń pè mí sí àwọn iṣẹ́ yẹn, mo ti máa ń fi ojú sí directing, bọ́láyà ṣe máa ń direct, tó rọ́láyà ló máa ń direct àwọn iṣẹ́ ní mọ́bí tọ́láyà ti kọ, bóyá ó dẹ̀ lẹ́bùn ẹ̀ ni, òun ló máa ń direct àwọn iṣẹ́ yẹn. Mo máa ń gba àwọn lecture ní ọwọ́ ẹ̀. Nígbà tí wọ́n á fẹ́ ṣe sinimá yẹn, wọ́n á sọ fọ́láyà wípé èmi ni mo fẹ́ direct ẹ̀. Ó wá no problem pé but òun ló máa ṣe lead role nínú eré yẹn. Wọ́n ń pe eré yẹn ní Èèyàn Lè Ṣù ní title fíìmù yẹn tí mo ṣe ń gbà yẹn ní 1990 yẹn, Èèyàn Lè Ṣù.
1990.
Bẹ́ẹ̀ ni. Ọláìyá màmá rántí bí mo yẹn ń sọ yìí, ó màmá rántí torí pé ọmọ tí mo bí ń gbà yẹn, ó ti wà nílé ọkọ sìn, second born mi, torí mo rántí pé ọmọ yẹn, mo fi heart mo jù sínú ajigbé nínú iṣẹ́ yẹn, mo jù sínú báàgì.
Ẹ jí ọmọ yín gbé?
Ají ọmọ gbé nínú iṣẹ́ yẹn.
Ọmọ wo lẹ jí gbé?
Ọmọ mi yẹn, Yétúndé yẹn, òun ló ṣe, òun ló play role yẹn, ọmọ tí mo jù sínú báàgì tí mo jí gbé.
Ọmọ tẹ bí ẹ jù sínú báàgì nínú fíìmù.
Kasnati, máa rope mi.
No, mo lẹ ju Yétúndé sínú báàgì.
Ó dáa, jẹ́ kí n put ẹ̀ báyìí. Nínú sinimá yẹn, a ní ìdí ọmọ kékeré kan tí àrà máa jí gbé.
Tí ẹ̀yin máa jí gbé?
Nínú iṣẹ́ yẹn, tí àrà máa jí gbé nínú iṣẹ́ yẹn.
Máa jí gbé. Ẹ wá jí.
So mo wá wò wípé, ah, jẹ́ kí n lu ọmọ Ọmọ tí mo bí.
tẹ bí. Ẹ ju ọmọ yín sínú báàgì.
Òun ni mo á jù sínú báàgì, òun ni mo fi act eré yẹn.
Ṣé kò pẹ́ ń bẹ̀ ṣá?
Ah, kò pẹ́, ah, kò pẹ́ rárá. So by this, Ọláìyá wa ń guide mi ṣe mọ̀, òun ló ṣe lead role nínú iṣẹ́ yẹn. Ó wá ń guide mi. Ó fẹ́ lè sọ pé half nínú eré yẹn gan, Ọláìyá ló direct ẹ̀, torí Ọláìyá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn, ó dẹ̀ máa ń fẹ́ kí èèyàn ga. Mi ò kì í ṣe pé bóyá mo wà wájú kámẹ́rà, mo fi Ọlọ́run ṣe ẹ̀rí. Ọláìyá máa ń fẹ́ kí èèyàn ga. Èèyàn ò lè dá tán o. Òun èèyàn lè sọ pé ó níwà kan, èèyàn lè sọ pé ó ní ìgbéraga, ó ní kan, but máa sọ Ọláìyá ò ní ìgbéraga sí mi. Gbogbo nǹkan tẹ́yìn ká yẹn kò ní sí mi. Ó like mi, mo dẹ̀ like ẹ̀ gan. So láti ilẹ̀ láti jọ, nígbà tí mo fẹ́ ṣe second movie mi náà, òun náà tún ni ló ṣe lead role, òun náà ló guide mi níbẹ̀ títí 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 mo ṣe mọ̀ pa directing nìyẹn. Èèyàn ò gbọ́dọ̀ parọ́, Ọláìyá gangan ló fi mí sí ìlànà directing.
Ẹ̀yin dẹ̀ ó wá ní sinimá kejì.
Ẹ mo ṣe sinimá kejì, mo ń pè ní Mọ̀lẹ́bí Àrà. Mọ̀lẹ́bí Àrà ni mo ṣe. Èló la fi ń ṣe fíìmù ńgbà yẹn?
Ẹ̀yin, àsìkò tẹ́ ń sọ yìí, ṣé wọ́n máa ń kó fíìmù fáwọn marketer and
Mo kò sí o. Nígbà yẹn, a máa ń show ní Gateway Hotel.
Gateway Hotel.
A máa show ń bẹ́ẹ̀, a máa show gbà yẹn, kò tí ì sí pé wọ́n kó fíìmù fún wọn ní Ìdúmọ̀tà.
Torí mo
Ṣe rí ibi téèyàn ò ṣe, Ọlọ́run wà. Ṣe rí gángan òun nílé ayé, tó bá kọjú sẹ́nìkan, á kọ̀yìn sẹ́lòmíì. Àwọn èèyàn máa ń sọ pé marketer ò dáa, marketer ṣe gbá, marketer ṣàwò. Èmi Anthony Ọlátúndé Ògúndìmú, kò sí marketer, mi ò mọ reason o, kò sí marketer náà tó fi mí ráre. Ọ̀nà máa ń jẹ̀yàn ló agreed, mo mọ̀ bẹ́ẹ̀, mo máa ń gbọ́ bẹ́ẹ̀ tí mo dẹ̀ believe bẹ́ẹ̀, but kò sí marketer tó jẹ mí lówó. Mo ti gbéṣẹ́ fún wọ́n pè wá ó kàn ní Arasa Ace Production.
Yes.
Ńgbà yẹn mo gbéṣẹ́ fún Latmos, mo gbéṣẹ́ fún bàbá kan ń pè ní Dáúdà, mi mọ orúkọ film company ẹ̀, kọ́lọ̀ fọ̀rúnkẹ́, ó ti kó ń sìn, kọ́lọ̀ fọ̀rúnkẹ́ kó dá àwọn ọmọ ẹ̀ sí, kò jẹ́ mí lówó. Legend Jídé, Kò jẹ́ mí lówó rí.
Jídé.
Lẹ́yìn yẹn, mo gbéṣẹ́ fún Corporate Picture. Lẹ́yìn náà ta fíìmù mi kan ní 2000, Ayíṣòkòkò ní title ẹ̀. In fact, kò tí ì transfer gbà yẹn, orí jákẹ́ẹ̀tì ni mo ta. Lẹ́yìn yẹn, mo ti gbéṣẹ́ fún Toymas, tọ́wọ́ tẹ̀ jẹ́ mí lówó rárá. Mo gbéṣẹ́ fún Highways. Highways yẹn, àwọn tẹ̀ jẹ́ mí lówó, àwọn náà ò jẹ́ mí lówó. The reason ni kọ́wọ́n tẹ̀ tó rí lè ṣe fíìmù ti fún mi lówó mi.
Sanwó.
Toymas kẹ̀ní, tẹ́ bá ti gbé fíìmù fún, àdéhùn ni, tẹ́ bá ti jọ ṣàdéhùn, ó máa ṣe. Mi ò rí marketer kan náà, mi ò tẹ́ ẹ̀ rí. Tó bá wà, máa sọ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Máa jẹ balẹ̀rù, kò síkú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀bẹ̀. Kò sí marketer tó jọ mí lówó.
Gbogbo fíìmù tẹ́ ṣe tó mélòó?
Ẹ ti bá ní kíkà up to date, Owó fíìmù tí mo ti ṣe á máa lọ bí 27 tó jẹ́ personal film mi gangan.
Personal film. Now, ìgbà tí fíìmù wa lọ sórí ọ̀nra ńlé mọ́ nǹkan kan yẹn, báwo ló ṣe wá rọrùn fún yín?
Gangan. Ẹ ṣe mọ̀, ṣe rí, ó rọrùn lọ́nà kan, kò rọrùn lọ́nà kan. Ṣùgbọ́n kò yẹ pé ibi táyé bá tẹ̀sí, ká máa bá wọn tẹ̀sí. Nígbà tí à ń ta CD, tá à ń ta cassette, àwọn piracy ò já gbádùn. Ṣòtìyé, ìyẹn ni ọ̀nà àbáyọ tọ́lọ́run fi bá wa ṣe tá a fi wà lórí YouTube. Lórí YouTube náà, oníkálukú jẹun tiẹ̀ náà. Iye tó bá wò, òun ló máa gbowó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti ìwọ̀n àṣà bó tẹ̀ jẹ́ wípé àwọn èèyàn tún pirate ẹ̀ náà bẹ̀ torí wọ́n ń download. So tí a dẹ̀ ń fọn rere fún wọn wípé kọ́ máa máa download fíìmù mọ́, pé kò dáa, pé shortage ló jẹ́ fún wa. Ṣe you understand?
Kọ́ máa wò all the time.
Kọ́ máa wò, kọ́ dẹ̀ máa wò polówó mọ́.
Ara nígbà tẹ́ ẹ̀ ń ṣe CD, ẹ ló ń pirate.
Ah, àbí?
Ìgbà tá a tún ń ṣe YouTube, a tún sọ pé on download. Ẹ tún ní kọ́ máa wò, kọ́ máa polówó mọ́, kọ́ máa skip.
Kọ́ máa skip, torí ẹ̀ gangan ló jáwó. Ìyẹn ni mo ṣe máa ń gbọ́ àwọn yẹn. Ẹ jọ̀ọ́ o, tí ẹ bá fẹ́ wo fíìmù mi o lórí YouTube, ẹ bá ń wo ìpolówó mọ́, ẹ má dẹ̀ download.
Wọ́n wò délẹ̀.
Ẹ wò délẹ̀. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀, on serious note, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ẹ̀yin èèyàn wa nìyẹn.
Torí tí wọ́n bá ti skip yẹn, kò jáwó.
Kò jáwó, kò jáwó. So ẹ kàn máa rẹ́lò míì ní lórí fíìmù ẹ̀ tó máa sọ wípé ẹ 2 million, 2 million views, 300 views, three kìíní kan views, mélòó ló wò polówó mọ́ nu wọn? Ṣe bí views lẹ́ka, mélòó ló wo ìpolówó mọ́? Ló fi jẹ́ pé fíìmù míì tí èèyàn 100,000 tó bá wò, ó máa rí owó ju èyí tí èèyàn 1 million wò lọ, torí pé èèyàn 100,000 yẹn, ọ lè wò kọ́ wo ìpolówó mọ́. Ó ní 1 million views yẹn sì, ó lè jẹ́ èèyàn 20 Ẹ but kìíní kan views yẹn, òun ni àwọn máa máa pariwo.
Kí ló máa wò?
Èèyàn mẹ́wòó ló wò tó wò polówó mọ́?
Kí ni YouTube channel yín náà?
Amen Ara TV.
Amen.
Amen.
A M E.
Bẹ́ẹ̀ ni, Amen Ara TV.
Kúrò àbẹ̀ ṣe ṣiṣẹ́ kan náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ah, ojoojúmọ́ ni mo ń ṣiṣẹ́, gbogbo ìgbà ni. Àtàbà ṣiṣẹ́ àlè jẹun.
Torí mo rí advert kan tẹ́ ẹ ṣe táwọn obìnrin kan gbé kinní sórí báyìí.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni mo ṣe parí lọ́wọ́lọ́wọ́, ìyẹn ń bọ̀ lọ́nà, Àrìnàkò. Àrìnàkò, bẹ́ẹ̀ ni. Mo ṣe parí méjì kan náà. Mo pè kan ní Ìṣe Ènìyàn, mo pè kan ní Orú Ẹ̀san. Orú Ẹ̀san eléyìí, Àrìnàkò. Wọ́n edit ẹ̀ lọ́wọ́ báyìí, ó dẹ̀ máa jáde láìpẹ́.
Tán bá ti jáde, kán wò polówó mọ́.
Ẹ máa wo, ẹ jọ, tó bá jáde, ẹ bá mi wò, kẹ́ wò
Kẹ́dẹ̀ polówó mọ́, kán dẹ̀ má skip.
Ẹ má skip, ẹ má download.
Kán má dà.
Ọ̀gá mi, respect, my global president. Bá wọn gbogbo àwọn onítíátà ní sọ in association, ọ̀gá mi ni. In professional, mo lè sínú ẹ̀ díẹ̀. Mo dẹ̀ lè jùlọ lọ́jọ́ orí náà díẹ̀, ṣùgbọ́n is our number one nínú gbogbo ẹgbẹ́ wa pátápátá all over the world. Ṣe rí, tí bá ní kí n sọ̀rọ̀ Dr. Ọmọbọ́lájí Amúsàn JP Ilẹ̀kùn, ṣé mo ní kò sí bí sọ́mọ̀ ṣe máa wà, ẹnì kan dúdú díẹ̀ máa wà. Ní àwọn time kan, challenge wá gan tó jẹ́ pé bíi 3 years, ọdún 2 sí 3, mi ò rí, mi ò gbọ́ sétí camera rolling, action. Bẹ́ẹ̀ mi ò gbọ́ sétí, mi ò gbọ́ sétí báyìí nígbà tí àdánwò yẹn dé.
Pé tape rolling, camera.
Action, mi ò gbọ́.
Bí ọdún 3.
Bẹ́ẹ̀ ni, mi ò gbọ́, mo kàn wá ní. Bọ́lájí Amúsàn, my global president, òun lọ́lọ́run lò fún mi. Ṣé rí, mo máa ń sọ point kan ní gbogbo interview tí bá lọ, tí èèyàn bá ṣèyàn níkà, a máa ń rojọ́ ẹ̀ kiri ni. Ah, Katsina ti ṣe nǹkan báyìí fún mi o. Ah, lágbájá wa, àbúrò kan tí Katsina ti ṣe. Nígbà tí Katsina ti wá ṣe dáadáa náà, tàbí tí èèyàn kan bá ṣe dáadáa, ẹ jẹ́ ká máa pariwo ẹni tó ṣe dáadáa yẹn. Òun ṣe pé bóyá a fi ń ṣojú ṣáájú, bí kò ṣe Ọlọ́run gan náà tó bá ṣe nǹkan fún èèyàn, èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́. Orí interview báyìí ni mo ti máa ń ní àǹfààní láti máa lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti.
Wọ́n dá guild kan lẹ̀ nígbà yẹn ní first tenure wọn, wọ́n pè ní Guild of Directors, tó jẹ́ pé tí mo wà nínú Guild of Directors yẹn, wọ́n wá fẹ́ joyè nínú Guild of Directors yẹn. Ah, mo kàn mú fóònù my global president. Àwọn ní, "Bàbá, bàbá," mo ní, "Ẹ máa ṣe lórí ọ̀rọ̀ ẹgbẹ́ wa yìí, ẹ ẹ̀ lè jẹ́ kọ́ lóun lò yìí fún mi. Báyìí báyìí ní condition mi." Wọ́n ní, "Ah," wọ́n ní, "Ah, màá pè yín padà." Ojú 5 minutes lọ, wọ́n kàn pè mí ni, wọ́n ní oyè kan wà nínú guild pé méjì ló kù, provost marshal àti PRO, kí n mú kan nínú ẹ̀, èyí tí n bá lè ṣe. Ah, mo wò pé PRO, provost marshal, jẹ́ mú provost marshal. Kò sọ fún wọn ní provost marshal ni mo mú. Wọn lókè, wọn get back sí mi. Gbà tó dẹ̀ máa get back sí mi, wọ́n kọ́ dẹ̀ pè mí ni pé, "Bàbá, àwọn kan wà lórí line tí mo fi ń pè yín." Wọ́n kà wọ́n abẹ́là ń rí kíní kan kan, ká gbogbo wọn. "Oyè wo lẹ sọ pé ẹ wish ẹ fẹ́ jẹ?" Mo ní provost marshal. Bọ́lá ń ṣe gbé ṣe ẹ̀dẹ́ nìyẹn. Wọ́n wá fi mí ṣe provost marshal nínú TAMPAN Guild of Director. Mo wá wà láàárín àwọn ọmọdé àti àgbàlagbà tó jẹ́ director nínú iṣẹ́ yìí. God so good. Àwọn ọmọ yẹn wá ń pọ́n mi lé gẹ́gẹ́ bí àgbàlagbà ń di iṣẹ́ yìí. Gbogbo òfin tí a bá ń ṣe nínú ẹgbẹ́ yẹn, èmi ni ọlọ́pàá ẹgbẹ́, wọ́n máa wá ń pa mọ́. Tá bá ní production fee nínú association, ẹ̀sán, àwọn ọmọ yẹn á san. Wọ́n á máa wò wípé, "Ah, ẹ má jẹ́ kí ọ̀gá rà, ẹ má jẹ́ kó mú wa o, ẹ má jẹ́ kó wá stop iṣẹ́ wa o." So ibẹ̀ náà ti ń rí akitiyan mi, tó ń rí tẹ́mi ò dẹ̀ mọ̀. So eléyìí náà wá gbé mi sáàárín àwọn directors, bó ṣe di pé kọ̀ọ̀kan nu wọn náà ó ń pè mí síṣẹ́. From there, bí mo tún ṣe ń jáde padà nìyẹn, kó tó di pé a fẹ́ ṣe election TAMPAN gangan. Wọn náà tó wá pè mí pé kí n wá jẹ oyè provost marshal nínú TAMPAN globally. Ìyẹn ni mo fi jẹ́ provost marshal TAMPAN. So meanwhile, Latin ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kó èèyàn mọ́ra gan, tó dẹ̀ ní ìbọ̀wọ̀ fún èèyàn, tó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Mo ṣe lè sọ nìyẹn. Mi ò rí tẹ máa ní, ah, pẹ̀sì ilẹ̀ ọ̀rọ̀ báyìí báyìí báyìí, mo lè káyé fíìmù mi tí mo ti ṣe tó yẹ pé ń ṣe náà dúró tì mí báyìí. Bẹ́ẹ̀ ni bàbá, oore ni ẹni tó fẹ́ kéèyàn grow nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àìmọye iṣẹ́ tí mo ti ṣe nígbà tí mo ń ṣiṣẹ́ mi kan tí mo ṣe lọ, mo ṣiṣẹ́ yẹn ẹ̀dán ẹ̀dán yẹn, iṣẹ́ yẹn jẹ́ṣẹ́ ńlá. Òkìkí Premium TV àwọn náà kówó fún mi láti ṣiṣẹ́ yẹn. Wọ́n dúró tì mí láti bẹ̀rẹ̀ dópin. Wọ́n bá mi ṣe iṣẹ́ yẹn, wọ́n dúró tì mí, wọ́n náwó, wọ́n nára láì gbà wọ́n pẹ̀lẹ́ lọ́wọ́ mi. Wàláì, Ọlọ́run Olódùmarè gbọ́.
Mr. Latin.
Ẹni tí mo tún rí lẹ́yìn yẹn tó ṣe bẹ́ẹ̀ fún mi, tó dúró, òun lọ láyà. Láyà náà dúró. Ó dúró gan. Láyà lè pè mí tó dé gbólówà wá pàdé mi ní Express Junction Ṣàgámù, agbé mi. Gbà tó yá tí wọ́n á joyà station yẹn, wọ́n á wò pé, ah, bí Mr. Latin bó ṣe nífẹ̀ẹ́ mi, tó dẹ̀ fẹ́ kí n máa súnmọ́ òun, jẹ́ kí mi náà tètè ya gbárùkù tí wọn. Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí dá mi lóhùn nìyẹn, ó ń dá mi lóhùn.
Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn yín.
Àmì, ò ní padà lẹ́yìn Bọ́lájí Amúsàn náà àti gbogbo àwọn aláàánú mi.
Lágbára Ọlọ́run. Ẹ ṣe rí Bọ́lájí Amúsàn yìí, Mr. Latin.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rojọ́ ìkà, ká rojọ́ olóore.
Thank you, sir, bàbá.
Ní ọdún tèmi náà fẹ́ ṣe sinimá kan gbà yẹn, Mr. Latin ní, "Cass, èlò ló ní lọ́wọ́?" Mo níye báyìí. Wọ́n gba owó yẹn, wọ́n ní kàn jẹ́ kí n yọ nǹkan kan bẹ̀, wọ́n dẹ̀ yọ 2,000 dá ìtókù padà fún mi.
Bó ṣe ń ṣe nìyẹn.
Ọláìyá Igwe tíátà, nígbà tí mò ń tẹ electronics ń Ṣàpọ̀n, Ọláìyá ló sọ fún mi pé, "Cass, mo fẹ́ mú ẹ dọ́dọ̀ Gbénga Adébóyè ní Gateway Hotel." Ìyẹn jẹ́ ọdún 1999.
Kábíyèsí Ọlọ́run.
Ọláìyá ló fà mí lé Gbénga Adébóyè lọ́wọ́ lọ́jọ́ yẹn pé ọmọ yìí, ọmọ mi ni, ẹ máa bá mi bá a polówó. So kò sí nǹkan téèyàn ń ṣe tí ò ń ṣe tán.
Kò sí, gbogbo ẹ̀ máa di tán.
Ìdí nìyẹn tá a fi ń rọ̀ wá pé ká máa ṣe dáadáa.
Dáadáa.
Bàbá, ẹ̀mí yá túbọ̀ gùn fún wa.
Àmín.
Ṣe rí ẹ̀yin olólùfẹ́ wọn káàkiri àgbáyé, ó kàn wù mí pé kẹ́ ẹ rí wọn, ẹ̀yin náà ẹ bá mi dá sọ̀rọ̀ wọn. Ṣe rírọ àwọn àgbà òṣèré báyìí, ọ̀pọ̀ ìtàn sì máa wà tán nílẹ̀ tán máa fẹ́ ṣe, àbí kò sí?
Rẹpẹtẹ.
But mo dúpẹ́ fọlọ́dọ̀ Ọlọ́run ni mo ṣe máa ń sọ kankan kí Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí nǹkan méjì kó ṣẹlẹ̀ sáláàánú mi. Kọ́lọ́ má jẹ́ káláàánú mi ṣàìsàn.
Àmín.
Kọ́lọ́ má fi kó pa láàánú mi.
Ah, àmín o.
Kọ́lọ́ má dẹ̀ fi kó pa èmi náà.
Àmín.
Torí reason ni pé CAS, tí èèyàn bá wà láyé tó bá rí aláàánú tó rán ní tí èèyàn bá rẹ́ni bá là, ọ̀là kì í yá.
ọlà
Kì í ṣe pé lórí ìrìn àjò yìí náà àárọ̀ wọn tí òun ṣe dáadáa náà sí wà, ṣùgbọ́n kò nídìí àgbàlagbà la wa, àwọn àgbàlagbà ní ìgbín kì í yọ tán nínú ìkarahun. Ara ẹlòmíì náà ta ti rò wípé ó máa ṣe dáadáa sí wa náà tí ò ṣe. Nígbà tí mò ń ṣe fíìmù ẹ̀dán yẹn, máa ń sọ orí ẹ̀gbá máa ń ní àròkàn àròkàn ló máa ń fa ẹkún àsosùn dákẹ́. Ìgbà tí mò ń ṣe ẹ̀dán yẹn, last scene, last day, bí iná ṣe mú mi lẹ́sẹ̀ nìyẹn ní gbogbo ara, iná yẹn jó gbogbo ẹsẹ̀ mi báyìí. Complete 2 months mi ò jáde. Nígbà tí dent yẹn ṣẹlẹ̀, torí pé láti ti wá sí location yẹn, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti lọ. Canada ni mo ti pè wọ́n, wọ́n ní, "Ah, mo ṣe fídíò ẹsẹ̀ yẹn báyìí." Ó pariwo ni láti Canada ló ti ní, "Báwo ni alpha, báwo lóògùn kọ́kọ́ bẹ́ẹ̀?" Ló send owó sí mi. Àwọn tàjọ jólóyè náà, many people náà tàjọ jólóyè association, wọ́n ṣe fún mi. Bó tẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mi ń retí pé kí n gbé wá sórí Instagram, but I don't do it torí máa ń mi ò ṣẹ́ mọ̀. Kì í ṣe gbogbo nǹkan náà lèèyàn máa ń sọ fún ayé káyé máa yìn sí ọ̀rọ̀ wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ń wá láàánú, ó ní bóníkálukú ṣe lè wá láàánú, kì í ṣe pé kéèyàn máa fi àwọn kankan hàn èèyàn. Torí tí n bá sọ, ẹ̀ṣẹ̀ ni. Ó ṣe àwọn nǹkan kan fún mi ní during that time àti àwọn colleagues mi kọ̀ọ̀kan tó jẹ́ àwọn tàjọ ń rule association tó yọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tóyọ̀sí Adésànyà.
Rosodika. Wọ́n ṣèrànlọ́wọ́ fún mi gbà yẹn, torí téèyàn bá wà ní ìṣòro, tẹ́ ẹ̀ bá rẹ́ni ràn yín lọ́wọ́, èèyàn lè bá bẹ́ẹ̀ lọ. Máa ń fìdíwọ́ báyìí lọ sí tọ́lẹ̀tì rẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣó ti yé? Láàrin 2 months mi lè jáde, mi lè ṣiṣẹ́ kankan, ṣùgbọ́n gbà tó yá, dókítà sọ fún mi pé nǹkan méjì lọ́lọ́run fi yọ mí, wípé mi ò ní diabetes, mi ì dẹ̀ lo cream, pé ká ní mo bóra ni fẹsẹ̀ yẹn bá bàjẹ́, àbí pé bóyá ká ní mo ní diabetes ni. So gbogbo oògùn tí mò ń rà ń gbà yẹn Tètè ṣiṣẹ́.
tètè ṣiṣẹ́.
Ìgbà míì máa wà gan, ẹlòmíì gan tó ní lọ́wọ́ nínú àwọn ọmọ déèsì tẹ máa bìlí pé ó yẹ kó ṣèrànlọ́wọ́, a kàn máa wo níbẹ̀ ẹ ó kiri náà, àwọn eléyìí wọn ò dẹ̀ mọ̀ wípé aṣọ tuntun náà ń bọ̀ wá di àkísà. Èèyàn kan ló wà lánàá, èèyàn kan ló wà lónìí, èèyàn kan ló lọ́la. Èyí tí wọ́n wà lónìí tínú ẹ ń jó, tó fi ń ròyìn pé àwọn èèyàn ò jẹ́ nǹkan kan, tó fi ń believe yìí pé ìràwọ̀ yẹn àtowó yẹn ó fẹ́ máa fi bùgá, ó fẹ́ máa fi oppress àwọn èèyàn. Bó bá dé time kan, wọ́n náà bọ̀ wá dàgbàlagbà yẹn, táwọn kan náà tún máa gbéra. Lánàá, àwọn kan náà sọ pé ah, tábà rí inú fíìmù, ah, níwò, ah, níwò, ó wá kọ̀wọ́ lónìí nìyẹn. Máa rántí ọ̀la. Tó o máa ń da kéèyàn máa ṣe dáadáa. Àwọn èyí táwa náà ti ṣe fún ní díẹ̀ díẹ̀ tá ò ní inú díẹ̀ tá a ní náà òun là ń jẹ lọ́jọ́ ìlú.
Kódà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ǹjẹ́ a wá rí àwọn ọmọ bíi mélòó kan tó ti dìde látara tí náà?
Ah, dáadáa, tí ò tẹ gbàlànà ṣe orí tíátà. Èmi jẹ́ cameraman nù wọn. Gbogbo ẹni torí tó ọmọ bá ṣe dáadáa yẹn á sọ. Yomi ti jà ní bòròró, wájú mi ló gbà. Cameraman ní tó bá ń ka cameraman ní Nàìjíríà lónìí, ọ̀kan gbòógì náà ní nínú wọn. Mo ní Tóyìn Adékọ̀yà, ọ̀dọ̀ mi náà gbà kọjá, àtàwọn kọ̀ọ̀kan náà tí wọn náà tó ti ń lórúkọ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ̀rọ̀ cameraman yìí, jẹ́ rántí, ǹjẹ́ mẹ́nìkan tó ń jẹ́ Taofik Fájọbí lẹ́yìn?
Ah, ọ̀rẹ́ mi lẹ́rìí pọ́ lẹ́rìí ọmọ Fájọbí, my close friend, my first DOP. Torí gbogbo ìgbà tí mo ní àyàṣẹ́ 1990 yẹn, òun ni cameraman mi. Òun gan ló tún edit. Kọ́lá Image, ẹ̀gbọ́n wa dáadáa náà wọn náà, àwọn wà ní Ìbàrà ńgbà yẹn, but èmi àti Taofik Fájọbí yẹn la close.
Lẹ́rì.
Lẹ́rìí, lẹ́rìí, lẹ́rìí.
So iṣẹ́ wo lẹ ní káwọn olólùfẹ́ yín tún máa retí báyìí?
Wọ́n máa retí Àrìnàkò yẹn. Àrìnàkò yẹn máa jáde lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí, ṣe ó wà nínú àpò lọ́wọ́. Ìkọ́ndẹ̀ tó ń fẹ́ jáde, Ọ̀run Pín sí Méjì. Ọ̀run ó pín sí méjì, ìyẹn náà máa jáde náà láìpẹ́ yìí lágbára tọ́lọ́. Àṣẹfẹ́ pè yẹn pọ̀.
YouTube channel yẹn lẹ pè ní?
Amen Ara TV, but orí ẹ̀kọ́ ló máa lọ o.
Ok, but tó bá ti máa lọ ṣáwọn
Ẹ o máa sọ orí
Bọ̀ ṣé lórí YouTube channel yín yẹn náà, àwọn iṣẹ́ yín wà ń bẹ̀?
Àwọn iṣẹ́ mi kọ̀ọ̀kan wà ń bẹ̀ lórí YouTube channel.
Yàtọ̀ síṣẹ́ tíátà, ṣe tún ní nǹkan míì tẹ́ ń ṣe?
Nígbà tí mo ní nǹkan sáfẹ́rẹ́ yẹn, tá a gbọ́ camera rolling, action, máa wá jókòó sílé, máa wò pé ah, ara depression ló fẹ́ pa ẹ yìí, máa kàn máa ronú. Ó dẹ̀ di pé ṣe la dẹ̀ máa lọ gbàwìn gàrí, gbàwìn rice, gbàwìn kọ́kọ́. Ah, kí lélẹ̀ máa nǹkan wà ní Ṣàgámù, máa gbé fún òun, pè ní Ades Moto. Ades Moto yẹn, mo ra mọ́tò lọ́wọ́ wọn gbà yẹn ní nǹkan sì dá ń gbà yẹn. Mo kàn jókòó, mo kàn rúnjọ́ kan ní pé jẹ́ kí n lọ bá Ades, kí ni mo fẹ́ kọ́ṣẹ́ mọ́tò. Mo ṣe lọ bá Ades Moto yẹn nìyẹn. Wọ́n wà ní ìsàlẹ̀ ọkọ̀ ní Ṣàgámù. Ades bá dé wà náà, ara tẹ bá ti lówó, ẹ máa ṣe ẹ máa ta mọ́tò onídìí pọ́n. Bàbá, ẹ jẹ́ kí mi ṣe mọ̀ òun ò mọ̀ yìí pé èmi ò rí bí gbà lé ní níta. Mú kọ̀ láwọn fún wọn rárá, mo ti kàláàsì lé wa ní òkè ó dà. Mo náà wọn tó ń fọ mọ́tò, ẹ̀yin ò lè fọ mọ́tò. Ó dẹ̀ mọ̀ pé mo lórúkọ. Ọba ní kí n máa wà ní ọ́fíìsì wọn, àwa ń wà ń bẹ̀, so máa fi mọ́tò wọ̀n wọ́n. Tí wọ́n bá fẹ́ ra mọ́tò, a ní kí n test ẹ̀ lọ. From there, ó ń ṣàlàyé mọ́tò fún mi, especially tí wọ́n bá fẹ́ ta mọ́tò, bóyá láti ìlú òyìnbó, láti kinní kan, bó wọ́n ṣe lè ta. Ó kọ́ mi dáadáa. Ìjọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ló yà mí lẹ́nu. Ní bọ́ ikọ̀ bá wa ra mọ́tò, gbàtí bọ́ yẹn sọ ọ ní kí n kọ receipt lówó ti kọ́ mi bá ṣe ń kọ́. Mo kọ receipt, mo lọ wo chassis number, everything mo kọ́. Aṣọ máa ń sanwó ọ́fíìsì, èmi ò mọ̀. Bàbá yẹn kàn sọ 20,000 owó ọ́fíìsì mi. Wọ́n dẹ̀ ní transfer owó mọ́tò sí ní account ẹ̀. Wọ́n bá ní ara ẹ̀ fún wọn l'account yìí, owó ọ́fíìsì ẹ̀ jẹ́ kán transfer ẹ̀. Ah, sáà wò pé kí ló bá fún yẹn l'account, ó bá transfer. Bàbá ṣe tán, mo ní ọ̀gá, àwọn ní owó tó bá ti sanwó ọ́fíìsì bẹ́ẹ̀, tó bá tẹ̀lé mọ́tò, ẹ̀yìn lẹ́nì. Ah, mo ṣe gba 20,000 ní ẹ̀yìn mi ti dùn. Òdìjọ́ ọ̀gá mi dẹ̀ máa ń tà dáadáa, ló mọ̀ pàṣẹ mọ́tò yẹn gan-an. Oríṣiríṣi mọ́tò la ní, kò sí oríṣiríṣi mọ́tò báwo ni tó o máa ń ta ojoojúmọ́. Ìjọ kì í mú 10,000 lọ́lé, ìjọ 20,000, ìjọ 50,000. Ah, èmi náà ṣe wò ó nìyẹn. Ìyẹn ni mo fi wá máa ń ní àdíà mọ́tò títà. Bá rí èèyàn tó bá fẹ́ ra mọ́tò, so máa ń bá wọn rà. Tí èèyàn bá dẹ̀, àwọn kọ̀ọ̀kan máa ń gbé mọ́tò sí nkẹ́ àmì.
Ṣe dísìn àbí?
Dísìn. So máa bá wọn tà.
Tàbá rárá lóyìnbó ń sìn tó fẹ́ fi mọ́tò ránṣẹ́ náà pé ẹni tó lórúkọ lọ́pọ̀lọpọ̀ ń wò mí báyìí, táwọn òbí àwọn ní mọ́tò ẹ̀, family àwọn kan táwọn gbé fún kò ṣe dáadáa, nǹkan kan, ṣé ọkàn ká fọkàn balẹ̀?
Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń fún mi ní mọ́tò, tó wọ́n máa ń believe pé mo lórúkọ. So mo dẹ̀ ní ibi tí máa ń gbé mọ́tò sí ní Ṣàgámù, ní car lot mi lọ́fíìsì mi bí. So mo dẹ̀ tún ní bòmíì náà, mo náwọn ọ̀rẹ́ oríṣiríṣi náà tàjọ ń ta mọ́tò. Oríṣiríṣi nǹkan, mo ní ibi tí mo tún lè gbé mọ́tò sí lẹ́kọ̀ọ́. Ó sì kò débi pé tó bá ti tà bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀, èèyàn tó lórúkọ, mo ra ń ṣe jẹ́jẹ́ torí pé orúkọ yẹn la fi ń jẹ, orúkọ yẹn ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́.
Kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, bàbá.
Ọ̀dà, ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn èèyàn tó wà káàkiri.
Ẹ ṣe, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé: 08064422212, 08064422212. Òun ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi.
Ṣé òun náà ni WhatsApp
Òun náà ni WhatsApp number mi. Kéèyàn message mi, madam Kasali ò lè pààyàn.
Kí ló dé?
Nǹkan látijọ́ tí mo ń ṣe interview, mi ò bá gbogbo orú eléyìí, mi ò rí gbogbo orú eléyìí rí. Kasali, jẹ́ kí n sọ fún ẹ, all short, èèyàn dáadáa ní láti. What am I today?
Láti.
Ọlọ́run àti láti.
Ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn.
Ọlọ́run àti láti. Mi ò mọ̀ kí n wà ẹsẹ̀ ṣètẹ̀ láti sọ.
Ó dáa.
Tó bá ń lọ ṣe MC, mi mọ MC ṣe, mi mọ nǹkan kan, akọ̀kùnrin dání, bàbá ẹja lọ ìjọba, tàbá òun ló máa ṣe MC, tó bá pawó tán, tó fẹ́ pínwó, òun fún mi 100, òun fún mi 70, mo kàn máa jókòó, àní bàbá ẹ máa ṣe fàájì, màá jókòó báyìí, ẹ máa mutí, máa mú gbogbo ẹ̀. Tó bá lọ sí, bóyá wọ́n pè sí fíìmù, tó bá lọ ṣiṣẹ́,
Ẹ máa pè yín dání ṣá.
Bàbá, ṣé ẹ wà aráàlú náà ni, ẹ jẹ́ ká lọ dé yìí báyìí. Bàbá jọ lọ, ọwọ́ kan ó ń lọ ṣiṣẹ́ tó yà yìí máa kó fásàbí tí wọ́n ṣe. Bàbá abúlé wa, mo ní wọn ṣàgámù, ṣe é jáde? Mo ní mi ò já ẹjá jọ ṣe é dé vi ló ṣe kóró sínú mọ́tò nìyẹn. Adébẹ̀ mi kàn jókòó sí apartment lókè, òun àti ìsàlẹ̀. Kò pẹ́ ẹ̀ bọ́ ṣe wá bá mi yẹn pé Tóyìn ní òun nídìí nínú fíìmù. Mo ní, ah, mo tẹ̀lé èèyàn wá bí ni o, ẹ lọ bá ọ̀nà ti sọ fún bá lọ bá ọ̀gá, my president, ọ̀nà ti sọ fún, ẹ lọ bá ṣe. Bẹ́ẹ̀ ni owó tí mi respect ni Tóyìn sọ fún mi jọ náà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé mọ̀ pé mi kò ṣe pé Tóyìn pè mí.
Pè yín direct, but tó lórí yín mọ́.
Òun mú mi lọ Tó ìfi wò pé, "Ah, ọ̀gá wa rèé, ẹ jẹ́ kí a fún wọn ní rò." Ìyẹn ni mo sọ pé tá a bá rẹ ní bá là, ọ̀là kì í yá.
ọ̀là kì í yá bọ̀rọ̀.
So ti yé yín, he did a lot of things, baba. Travelling kan yìí pé màá kọ́kọ́ dé ambassador, òun ló kọ́kọ́ mú mi lọ, òun ló kọ́kọ́ mú mi lọ sí Ghana.
Mr. Latin.
Bẹ́ẹ̀ ni. Are you getting my point? Did a ọlọ́nkàn ọlọ́nkàn Orúkọ òdìdí ọ̀hún Àgọ́ kò sí bó ṣe lọ, ó ti lọ láti 2 weeks sí bó ṣe lọ láti shop camera láwà.
Dídí. Tọ́dún máa ń rí yín pọ̀ gan-an. Recording ni.
Are you getting my point? Is a man tó jẹ́ pé ó kì í ṣèmi nìkan, ó like èèyàn gan. Ó lè ní o ò lè bá nǹkan lọ sí ọ̀dọ̀ láti ó rí àkótó má ṣe á ṣe.
Ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣe.
Ó dẹ̀ tó ní ẹ̀bùn kan. Ẹ̀bùn yẹn ni wípé kó o tó sọ problem tó ní tí láti bá rí ẹ, ó tún mọ̀ wípé kò sí àní bàbá àjọ máa yí mọ́ láà náà ni. Bàbá, ẹ jẹ́ ká jọ pé owó yìí, àjọ máa yí gbogbo ẹ̀ mọ́, àwọn máa yí mọ́ náà ni, àbí àṣà máa ṣébẹ̀ àṣébẹ̀. So ojoojúmọ́ ni máa ń gbàdúrà fún òun àti ìyàwó ẹ̀, ìyá Junior jẹ́ àbúrò mi. Àyùkẹ́ tí màmá ojoojúmọ́ ni máa ń ṣàdúrà fún yẹn náà, torí yẹn náà like mi jù, torí tẹ́ bá rí ọkùnrin tó like èèyàn, ìyàwó ẹ̀ like yín ni o.
Bẹ́ẹ̀ni, confam.
Tí ìyàwó láti tí ò bá like gbogbo àwa tá a bá rìn, láti ò lè like wa.
Confam.
Torí wá kọ̀ pé ẹ ló máa di àwọn tó ń bá rìn yẹn, mo suspect wọn, má bá wọn rìn mọ́. Á lè jọ lu ẹ̀dá, ṣùgbọ́n torí pé ó like wa, ìyàwó ẹ̀ like èèyàn, gbogbo èèyàn tí láti bá.
Ẹ ṣé àrà ìgbìyànjú tó nù kára wọn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes.
Ah, èmi ni mo kọ òwe ṣe tó ṣe bí òwe.
Tó ṣe bí òwe.
Ah, ẹnu mi ló ti kọ́kọ́ gbọ́ òwe.
Ọ̀tẹ̀ má gbàgbé pé ẹ gé orí Ọláìyá o.
Máa gbọ́ listing Katsinachi, má ro òpó mi o.
Nínú fíìmù.
Fíìmù Ọ̀tá Ọlọ́run ní táìtù ẹ̀. Ọ̀tá Ọlọ́run ní táìtù fíìmù yẹn o.
Tẹ́tí.
Gé orí kárátà Ọláìyá.
Ta ló gé?
Ara.
Ta lára?
Èmi.
Kóòtù kámẹ́rà.
Ẹ lọ Kasnati elele babaláyé náà sí gẹ̀gẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.